Nítorí tí wọ́n ní wọ́n rí i pé ó ti ń fojú hàn pé olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, ní gbogbo àwọn Haúsá àtàwọn alágbára Haúsá fẹ́ tẹ̀lé. Níṣe ni wọ́n ní àwọn alátìlẹyìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn àwọn bíi Olóyè Bísí Àkàndé, Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà tó jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá àtàwọn míì bẹ́ẹ̀, wọ́n máa ti ké gbàjarè lọ sí àrólé Oòduà, Ọọ̀ni Ilé-Ifẹ̀, Kábíyèsí Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, pé kí kábíyèsí jọ̀ọ́ kó gba Aṣíwájú Bọ́lá Tinubu lọ́wọ́ ẹ̀sín òjijì tó ń bọ̀ láti ilẹ̀ Haúsá. Ó sì tètè lọ bá àwọn ọba Haúsá láti bẹ̀ wọ́n pé kí wọ́n má ṣe já Tinubu kulẹ̀, kí wọ́n sì rántí pé ó ṣoore fún ọmọ wọn, Ààrẹ Muhammadu Buhari, láti di ààrẹ fọ́dún 8. Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n ṣe bẹ Ọ̀ọ̀ni ló jẹ́ kí Ọ̀ọ̀ni dìde, tí wọ́n sì ní kí Ọ̀ọ̀ni lọ bẹ olórí gbogbo ọba ilẹ̀ Haúsá àti gbogbo àwọn mùsùlùmí Nàìjíríà, ìyún Sultan Sokoto, Sultan Saad Abubakar. Èyí ló mà jẹ́ kí Ọ̀ọ̀ni ó kó àwọn ọba díẹ̀, ìyún ọba bíi Olúgbọ́n Orílẹ̀ Ẹ̀gbọ́n nípínlẹ̀ Ọ̀yọ́, Ọba Francis Alao Ẹlẹ́gùṣì tìlú Ìgùṣì ní ìpínlẹ̀ Èkó, Ọba Saheed Adémọ́lá Ẹlẹ́gùṣì, abẹnugan lẹ́gbìmọ̀ asòfin kékeré làbújá tẹ́lẹ̀, Ọ̀nàrẹ́bù Díméjì Bánkọ́lé àti Olóyè Bísí Àkàndé sòdí, tí wọ́n sì lọ bá Sultan ìlú Sokoto láàfin ẹ̀ lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tó kọjá ẹ̀. Yorùbá Tòótọ́ gbọ́ pé nígbà tí wọ́n dé ààfin Sultan, wọ́n bẹ bàbá náà pé gẹ́gẹ́ bí olórí ọba ilẹ̀ Haúsá, kó bá àwọn gbogbo àwọn alágbára ilẹ̀ Haúsá wípé kán padà lẹ́yìn Àtíkù, kán sì ṣàtìlẹ́yìn fún Tinubu, nítorí pé kò ní bójúmu rárá bí Haúsá mi bá tún di ààrẹ lẹ́yìn ààrẹ Muhammadu Buhari tó jẹ́ Fúlàní. Tí wọ́n sì ní èyí yàtọ̀ sí èyí, kò tún dáa kí ilẹ̀ Haúsá kán fojú olóore Tinubu gúgì pẹ̀lú wàhálà tó ṣe lórí ọmọ wọn, ààrẹ Muhammadu Buhari. Ṣùgbọ́n o, níṣẹ́ ni wọ́n ní Sultan sọ pé òun kò lè sọ fún wọn pé òun yóò ṣe iṣẹ́ tí wọ́n ṣe, nítorí kán rí òun gẹ́gẹ́ bí ọba gbogbo ìpínlẹ̀ Sokoto àti olórí mùsùlùmí, tóun sì lè ṣe òṣèlú láéláé. Wọ́n ní Sultan jẹ́ kó dimọ̀ fún wọn pé bó ṣe ń wò òun yìí, òun kò ní olùdíje kan tóun ṣàtìlẹ́yìn fún. Kódà wọ́n ní ó sọ fún wọn pé ìdí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo olùdíje fún ipò ààrẹ tó wá sáàfin òun, níṣẹ́ lòun ṣàdúrà fún gbogbo wọn. Wọ́n ní Sultan jẹ́ kán mọ̀ pé ọba kì í ṣòṣèlú, àti pé ipò òun tún wá ní agbára gẹ́gẹ́ bí olórí gbogbo mùsùlùmí Nàìjíríà, tí wọ́n sì gbọ́dọ̀ bá òun nídìí òṣèlú. Wọ́n ní Sultan sọ fún wọn wípé fún ìdí èyí, òun kò lè ṣàtìlẹ́yìn fún Àtìkù, Tinubu, Òbí àbí Kwankwaso, ṣùgbọ́n òun gbàdúrà fún gbogbo wọn pé ẹni tí yóò bá ṣe Nàìjíríà lóore ẹni kó wọlé nínú wọn. Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ tí Sultan sọ fáwọn Ọ̀ọ̀ni ni wọ́n bá padà sílẹ̀ Yorùbá, tí wọ́n sì ní ọ̀rọ̀ náà kò fún wọn lọ́kàn balẹ̀ rárá rárá, ṣùgbọ́n tí wọ́n nínú wọn tún dùn pẹ̀lú bí Sultan ṣe ń sọ pé òun kò ní olùdíje kan tóun ṣàtìlẹ́yìn fún.